TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tẹ́ni ò bá fẹ́ pariwo.
Wọ́n ní bí ò bá fẹ́ pariwo.
Tẹ́ni ò bá fẹ́ pariwo.
Tẹ́ni ò bá fẹ́ pariwo.
Ẹ kọ account number.
Ẹ kọ account number lẹ̀.
Ká máa gbọ́ poroporo.
Ká máa gbọ́ alert alert. Wọ́n ní bó ṣe rẹ́ rí yẹn o. Náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe àsàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn àfa wa, ọlọ́mọṣẹ́ bá wa san wọ́n lẹ́san.
Àmín.
Àwọn òbí wa, ọlọ́mọṣẹ́ bá wa san wọ́n lẹ́san.
Àmín.
Gbogbo àwọn olùkọ́ wa, ọlọ́mọṣẹ́ bá wa san wọ́n lẹ́san.
Àmín.
Àfi àbáríkà tí wọ́n tọrọ àdúrà fún ìkàlẹ̀ àwọn bàbá níkàlẹ̀ látọ̀dọ̀ bàbá wa àgbà lílà Sheikh Hajj Muhammad Saadu Àkànjí Akéwòkanwó. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí a ní pẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn, àlùbáríkà náà wà.
Sallallahu alaihi wasallam.
A tún kí ìkàlẹ̀ bàbá wa àgbà tí wọ́n jẹ́ mufasiru àgbà ní ìlú Ìtorí, tí wọ́n jẹ́ ìmáàmù ní Federal Housing Estate ní Dubai. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí a rí àwọn náà.
Àmín.
Tí wọ́n tún jẹ́ Sẹ́ríkì ọlọ́mọkéwù pẹ̀lú Ẹ̀gbá, ọlọ́mọṣẹ́ jẹ́ kí a rí wọn pẹ́. Áfíríkà tí wọ́n kí gbogbo àwọn bàbá wa, bàbá wa ìmáàmù Olómọ̀ọ́rẹ́,
Àlùbáríkà.
Àwọn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́jà yìí pẹ́.
Àmín.
Bàbá wa aláàánú kì í tán, ọlọ́mọṣẹ́ jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Nínú àwọn tí wọ́n ń tọ́ wa bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n gbàtọ̀ ya wọ́n pọ̀ sí títọ́ yìí wọ́n á mọ̀ tó dé. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí a rí kẹsà akíkalẹ̀ àwọn àfa wa níkàlẹ̀, àfa wa dáńtọ́ lọ ọlọ́jà rẹ̀ yìí náà.
Àmín.
Akí bàbá gbà pé ẹ kú oríire òní sà, Ọlọ́run ní jẹ́ kó oríire náà ó bàjẹ́.
Àmín.
Alibarika Anabi wa Muhammad. A fi tí wọ́n kí àwọn màmá wa àgbà mọ̀lẹ́ aláwìyé ọlọ́jà rẹ̀ yìí náà pẹ́, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. La hawla wala quwwata Àbí àwọn aláwìyé tí wọ́n wà ní ẹ̀yìn bẹ́ẹ̀ náà, Ọlọ́run jẹ́ rẹ̀ yìí náà pẹ́.
illa billah.
Àwa kí bàbá onídùnnú tòní gangan tí wọ́n jẹ́ olóríire òní. Tá bá wojú ọ̀nà tí bàbá wà gan, bàtà nípa ń bọ̀ wá ṣàdúrà, mi ò mọ̀ pé bóyá ọjọ́ ìbí gan ni a fẹ́ wá ṣe, nítorí pé kí ni irú eléyìí a lè pè lọ́jọ́ ìbí gan, ọpẹ́ la wá dá fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Tá bá wo básìkò yìí ṣe rí, àsìkò yìí gan ó tó purọ́ mọ́ lọ́tọ̀ láti pé kéèyàn má lè ṣe ẹ̀tọ́. Ẹni tó bá ṣe ẹ̀tọ́ lásìkò yìí, àfi ká máa kó fàdúrà lé lórí, torí pé kí ni ìgbà yìí ó ti kó ohun tó pọ̀ sínú. Ọpẹ́ la wá bá yín dá lónìí. So bọ́lá ń ṣe ń toore náà bọ̀, àwa ṣàdúrà kan ibà yín jẹ́ òní. Bàbá wa ń sọ, àwọn ń sọ nípa pé àwọn ọmọ kankan là ń sáré sí àwọn ọmọ kankan, àwọn àsìkò gbà kan tó le. Bàbá wa ń ṣàlàyé wípé bàbá sọ débi pé tó wà nílọ wẹ àwẹ̀ dànù báyìí, torí pé bọ́rọ̀ ẹ ṣe rí kò yé mi sí o, gẹ́gẹ́ bí abiyamọ táànú rẹ̀ ń ṣe ọmọ tó bí pé àbáyé ṣe ń lọ kò yé mi o, jẹ́ kí n mú ẹ jáde. Ìwọ bàbá kàkàkù ti Ọlọ́run lọ́rùn, ẹ wá bọ́lọ́ ṣe wọ́n ń tó wọn lónìí. Bàbá wọ́n ní ká gba owó ọpẹ́ lọ́wọ́ yìí. Ẹ wo gbogbo ìrìn àjò gíga gíga láti ìgbà náà, kọ́lọ́n wá padà wá pa gbogbo ẹ̀jọ́ sójú kan tó wá padà sọ́dọ̀ ní ìlú fún yín. Ẹ rí bàbá wa àgbà aláwìyé, owó ọ̀pẹ́ tẹ máa fún ẹ yàtọ̀ gbogbo owó kalẹ̀, tó bá jẹ́ transfer náà ni kí wọ́n fún yín ní àkáǹtì owó tó máa lè wọlé. So ẹ gbọ́ owó ka mi ìfẹ́ bill wọn ni wọ́n lówó gan. Èmi lè lọ pé 20,000 sí.
Wọ́n lọ pé 50,000 sí, wọ́n lè 200,000 lọ fẹ́ fún.
Òun lọ fẹ́ ṣe lọ́ọ̀mù ní kó bu owó kalẹ̀.
So ìgbà míì wà lẹ́yìn pé èèyàn ní bìlì olówó.
Àwọn aláfa kì í gbọ́mọ̀ pé
Ẹ wo kí làwọn àfa dùn. Èmi máa ń sọ̀rọ̀ kan tá a bá débi irú àyè báyìí ni pé tá a bá lọ sóde, àwọn àfa a máa ń comment lórí òde yẹn tá a bá kó mẹ́tàn wípé ah, òde ilé ìta ti lọ rú ẹ ti pẹ́ o.
Àwọn ìyàwó gan máa comment.
Ẹ inú àwọn ìyàwó kan máa dùn lé. So mo fẹ́ kí tòní náà kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ bá wa.
Kó lè yẹ dáadáa Tí n bá ti lọ tú aṣọ pé mo jẹ́ aṣọ nylon, pé aṣọ nylon náà gbé mo já yọ ẹ, àwọn kò gbọ́dọ̀ fura sí mi lé pẹ́.
Aláwùyé. Òde yẹn fẹ́ ó fẹ́ kí nìyẹn. Ọ̀rẹ́ ti mọ̀ pé tí bàbá bá ti dé, a gbọ́dọ̀ tún gbogbo ètò ilé ṣe.
Alhamdulillah.
Bàbá wa Aláwìyé, látọ̀dọ̀ ti yín, owó ọpẹ́ pé Ọlọ́run ṣé o. Èmi náà, àwọn Yorùbá wá ní èmi náà rí fún ara mi. Ẹ̀yin náà wáyé.
Alhaji Abdulsabur.
Ẹ̀yin ni mo ṣe ń bá sọ̀rọ̀.
Aláwìyé.
Bàbá àgbà làwọn àwọn máa fi àwọn máa fi ọ̀dọ́ wọn fi ọba lé ní orí mi.
Young man lè fẹ́ máa dà Young man.
Ẹ, àwọn máa dé ládé ni. Tẹ́yìn bá ti gbé owó ńlá kalẹ̀ nísìn, bàbá wa Aláwìyé tí wọ́n wà ní ẹ̀yìn bẹ̀yìn, Alhaji wa Abdul Hafiz, káwọn náà máa bọ̀ lẹ́ǹkan náà, káwọn náà wá bu owó kalẹ̀ pé owó ọpẹ́ Ọlọ́run ó ṣe tó ń jẹ́ kí ilé wa ó máa dùn. Kò fóore tàbúrò dí tẹ̀gbọ́n lọ́wọ́, kò fóore tẹ̀gbọ́n dí tàbúrò lọ́wọ́. Ìgbà títí ń da fẹ́ gbọ́n, tàbúrò náà ò dínkù. Adúpẹ́ fọlọ́run.
Owó ọpẹ́ rẹ̀.
Bàbá wa Aláwìyé tí wọ́n jẹ́ bàbá ọmọ mẹ́ta tèṣù rè.
Alhaji Saburi, àwọn tá a mọ nǹkan tó wà lórí ìjókòó, ẹ má jẹ ẹ yẹ kẹ ẹ má kẹ ẹ má bẹ yẹ wa. Alhaji Saburi, ẹ sún, ẹ ká sọ, ẹ ká sọ, ẹ sún, ẹ sún mọ́ bí ya ò ní time púpọ̀, àná ní time púpọ̀. Ẹ sún mọ́ bí, ẹ sún mọ́ bí, ẹ náà ṣe pápápá, ẹ sún mọ́
Ọ̀yà Alhaji wa Abdulhafiz Aláwìyé.
Owó ọpẹ́. Ẹ bá mi.
Owó ọpẹ́, mashallah, owó ọpẹ́. Ó yá, bàbá wa gbà, Aláwìyé àgbà lórí ìkàlẹ̀, ẹ kú oríire. Bàbá lówó 2,500.
Inshallah.
Àní padà gba bára fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú àmì ní ẹ̀kọ́.
Gbogbo kalẹ̀ lápapọ̀, ẹ wá jẹ́ ká máa dìde bọ̀ nísìn. Owó ọpẹ́ bọ́lọ́run ṣe tó sọjọ́ òní lọ́jọ́ dùnú, tó sọjọ́ òní lọ́jọ́ ìyá Joshua, Allahu Akbar, ìyá onílé tuntun, àwọn náà mọ́ wá, Ọlọ́run níjó tán bẹ́ẹ̀. Ó yá, gbogbo kalẹ̀ lápapọ̀, ẹ jẹ́ ká sanwó ọpẹ́. Alhamdulillah, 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 alhamdulillah. Abẹ́ Ọlọ́run lábẹ́ ọpẹ́ tí a dá lónìí.
Ọpẹ́ tí tó kó tó ọpẹ́ ọdún kan ní.
Ọpẹ́ ọdún kan.
Lọ́dún 10.
Tọ̀tọ̀tọ̀ nínú ọdún 10.
Ọ̀nà fẹ́ sọ nìyẹn.
Níbi eléyìí.
Nídìí eléyìí.
Ọpẹ́ ọdún kejì.
Ọpẹ́ ọdún kejì.
Ẹ̀kọ́ 365 days ni.
À ń lò nínú ọdún kan.
Àdúgbò ẹ̀kọ́ kọ́kọ́ lọ́dún kan náà.
Ó kọ́kọ́ lọ́dún kan.
Alhaji Abdulsabur.
Alhaji Abdul Sabur látẹnu bàbá wa gbà.
Ó tún ní kejì lò.
Ọdún rí kejì lò.
Tí ó tó bá àdúgbò tó.
Tó tọ́pẹ́.
Ọyọ.
Ọ̀yà, látẹnu bàbá, bàbá ni wọ́n sọ yẹn o. Bàbá ni wọ́n sọ ẹnu tí wọ́n ló gbà. Wọ́n ní kẹ́ sàmì ẹ̀ pé alhamdulillah, ó tó pé ọdún 2.
Ọmọ mi, wàmí kù mọ́ wàmí.
Ẹ náà ọgbọ́n tó pọ́dún 2. Lẹ́yìn méjì yẹn, mẹ́ta. Àmì kò máa ń yọrọ tó ilá àrísálẹ̀ ìlú mú ìyẹn la fẹ́ tẹ́lọ̀ fún ọmọ yìí. Ipe kọ́ lọ jẹ́ kẹ́mi dáadáa.
Láàárín ọdún kan, olódún kan ṣe.
Láàárín ọdún kan sọ́dún kejì, Ọlọ́run ò gbẹ̀mí rẹ̀. Ọ̀ya, bisimilá. Ọ̀ya, bàbá àgbà tí ń tọ́ bọ̀ àpò.
Kí ló kọ́ lọ́hùn?
Kí ló kọ́ lọ́hùn pẹ̀lú pé ọmọ kékeré sì ni Ọlọ́run?
Kó má dúró, kó má dúró gbà súná. Kó má dúró gbà
Alhamdulillah, títóbi Ọlọ́run, ó ti gbé má. Allahu Akbar. Àbí Ọlọ́run nínú àánú rẹ̀, ọpẹ́ tá ń dá lórí ọmọ wa Fatihatul Khair, Ọlọ́run má ṣe lópin ọpẹ́. Bá a ti ń dúpẹ́ lórí rẹ̀ yìí, Ọlọ́run wọ́n ṣe é fún báyìí ni, Ọlọ́run jẹ́ kóhun náà ó tó ṣe fúnra rẹ̀. Ẹ̀yà bá ṣe ámìnà dáadáa. Tí ó bá wá fi dàsìkò tí ó máa ṣe fúnra ẹ̀, àbẹ̀ Ọlọ́run kọ́lọ́ má jẹ́ ó máa gbé lọlé ọtí. Ẹ̀yà bá ṣe ámìnà dáadáa. Ọ̀là la hawla wala quwwata illa billahil aliyyil azim.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba.
Ìkẹ́.
Ìkẹ́ Ọlọ́run ọba.
Àti ìgẹ̀ Ọlọ́run.
Àti ìgẹ́ Ọlọ́run ọba.
Fúkà àti ìgẹ̀.
Kó máa kún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Ń kárí ọlá nípa. Mo kí bàbá Imam.
Bàbá wa wọn náà kí bàbá wa Imam.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́.
Gbogbo bàbá lórí ìkàlẹ̀.
Gbogbo ẹ̀yin bàbá bàbá ní ìkàlẹ̀.
Gbogbo yín náà la kí.
Gbogbo yín náà la kí.
Àwọn sọ pé ká gbọ̀nà mọ́sáńkọ́rẹ́.
Bàbá ìmáàmù ní pé a ní pé ká gba ọ̀nà mọ́sáńkọ́rẹ́.
Ká ṣe ní talákọ̀wé.
Ká ṣe ní talákọ̀wé tẹ́lẹ̀.
Alhaji Sọ̀búrò.
Wọ́n ní ṣùgbọ́n Aláàjì wa Sọ̀búrù, wọ́n ní wọ́n fẹ́ yọ̀ǹda wa.
Àti ká sì ká tẹ̀ rẹpẹtẹ náà fẹ́.
Wọ́n ní ká tẹ́ rẹpẹtẹ ni wọ́n fẹ́ o. Bá a ṣe máa ń ṣe é gẹ́gẹ́ yìí náà ṣe mọ̀.
Torí èmi àti ọ̀rọ̀ àtàjọ máa ń sọ.
Wọ́n ní pé àwọn àti Ó ní ọ̀rọ̀ tí ẹjọ́ máa ń sọ.
Nígbà tí nǹkan ò tí ì rí báyìí.
Nígbà tí nǹkan ò tí ì rí báyìí.
Àwọn kiriyó.
Wọ́n láwọn kiri yó.
Wọ́n ṣe àkúyàtọ̀.
Bí wọ́n ṣe yàyàkuyà tó.
Wọ́n máa jẹ́ ẹ̀ wọ́n á ti kọrin.
Wọ́n ní wọ́n á ti kọrin.
Wọ́n ń lọ.
Wọ́n ń lọ.
Ẹ̀wọ̀n kì í rẹ́jẹ̀ lọ, ẹ̀wọ̀n kì í rẹ́jẹ̀ lọ lẹ́nu àjẹ́.
Wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́.
Torí pé wọ́n ti páàkì nǹkan fún wọn lẹ̀.
Wọ́n ti páàkì nǹkan fún wọn lẹ̀.
Ájì Sọ̀búrẹ́ mo bá
Aláàjì wa Sọ̀bù, ẹ̀yin ni wọ́n bá sọ̀rọ̀.
Wọ́n ṣe àfa báyìí.
Wọ́n ní wàá lè ṣe ń ṣe àwọn àfáà báyìí.
Jẹ́ kí mi ní.
Kọ́lọ̀ ń jẹ́ kí bàbá ìmáàmù ní kọ́lọ̀ ń jẹ́ kémi náà ní.
Àjọ sọ́wájú ta ìdáadáa.
Wọ́n ní àjọ sọ wa ó kọjá ilé.
Sọ́wájú ta yìí rí. Bóyá ó dẹ̀ ṣe bí ayé dẹ̀ ṣe ń bọ̀ ní.
Wọ́n ní báyẹn yẹn ṣì ń bọ̀ ní.
Láìpẹ́ ní 2,000, 3,000.
Wọ́n ní pé 2,000, 3,000.
Ẹ̀yin náà kó ṣe rí o.
Wọ́n lẹ́ mọ bí kò ṣe rí o. Mọ́tò ni bàbá ìmáàmù gbé wá bí báyìí.
Ọ̀kadà mo gbé wa.
Ọ̀kadà à kò ṣe, wọ́n ní kò ṣe pónú mọ́tò.
Kò ní tijú sí mọ́. Mo ti wá kan tẹ́fọ́ náà lọ́lọ́ rẹ̀ kó fún mi wá sí mọ́tò.
Bàbá ìmáàmù ti wá kan, wọ́n ní wà náà ni wọ́n repo padà sí.
So nídìí eléyìí.
Nídìí eléyìí.
Irú ìjókòó eléyìí.
Irú ìjókòó báyìí.
Ó yẹ ká sọ pé imam.
Wọ́n ní bàbá ìmáàmù.
Ẹgbẹ́ 25,000 kẹfì.
Ẹgbàá 25,000 kẹfì sówó epo wá.
Ṣé kò sí ní?
Wọ́n ní ejù bẹ́ẹ̀ lọ, ó wà.
So nídìí eléyìí tó kàn bẹ́ẹ̀.
Nídìí eléyìí, eléyìí tó kàn bẹ́ẹ̀.
Wọ́n ní ọpẹ́.
Wọ́n ní ọpẹ́.
Náà ni èèyàn fi ń di orí mọ́lẹ̀.
Òun náà lèyẹn fi ń di oore mọ́lẹ̀.
Òun náà ní gọ̀gọ̀.
Òun náà ní gọ̀gọ̀.
Tá a fi ń fa oore mi.
Tá a fi ń fa oore mi wá.
Gbogbo wa ń sìn yín.
Gbogbo wa nísìnyí.
Á jọ parapọ̀.
Á jọ parapọ̀.
Á
Á sì
ṣe Suratul Mulk.
Á ṣe Suratul Mulk.
Á ṣe papọ̀ lẹ́ẹ̀kan.
Á ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà.
Tá a bá ṣe Suratul Mulk ìdílé.
Tá a bá parí Suratul Mulk.
Á wá ṣe súrà 10.
Á ṣe súrà 10.
Tó gbẹ̀yìn Al-Qur'an.
Tó gbẹ̀yìn Al-Qur'an.
Àwọn kúlí mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Àwọn kúlí mẹ́tẹ̀ẹ̀ta.
Á ṣe yẹn náà mẹ́tẹ̀ẹ̀ta.
Á ṣe ní mẹ́ta mẹ́ta.
Àtàhíyà.
Àtàhíyà.
Àti Sọ̀látù Ibrahimiyya.
Àti Sọ̀látù Ibrahimiyya.
Á fi gbáǹdì.
Á fi kó ńlẹ̀.
Nǹkan tá a rúpa torí ẹ̀ ṣe.
Wọ́n ní nǹkan tí àwa rò pé a torí ẹ̀ ṣe.
Ọmọ wa.
Ọmọ wa.
Fatihatul Khair.
Fatihatul Khair.
Kọ́lọ́ má ṣe lábìkú.
Kọ́lọ́ má ṣe ní àbúrò.
Kọ́lọ́ má ṣe lábàrùn.
Kọ́lọ́ má ṣe ní àbàrùn.
Àmín.
Kọ́lọ́ má ṣe ń kèfèrí.
Kọ́lọ́ má ṣe ní kèfèrí.
Àmín.
Kọ́lọ́ má ṣe lábòṣì.
Kọ́lọ́ má ṣe ní àbòṣì.
Ó ṣe lè ń kọ́lá bàbá àti yẹ́.
Ó ṣe lè wù kí ọlá bàbá àtìyá tó bí ó pọ̀ tó.
Kọ́lọ́ jẹ́ kọ́lá àti ẹ̀kọ́.
Kọ́lọ́ ń jẹ́ títí ẹ̀ kójú tí wọ́n lọ.
Ọlá jẹ́ kan lọ.
Ọlá jẹ́ kan sun Ọlọ́run ọba. La ilaha illallah.
Ètò àrò nìyẹn.
Ètò àrò nìyẹn o.
Tá a fẹ́ ṣe nǹkan tá a ṣe.
Tá a fẹ́ fi ṣe nǹkan tá a fẹ́ ṣe yìí.
Ojú burú.
Ojú ò burú.
Ojú burú.
Ojú burú.
Ẹ̀mí burú.
Ẹ̀mí burú. Wọ́n jọ lápá lára rẹ̀.
Nǹkan tá a rò nìyẹn.
Wọ́n ní nǹkan táwa rò nìyẹn.
Àmọ́ nǹkan tá a kà lẹ́yìn.
Wọ́n ní àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí.
Ó ṣe kẹnu.
Wọ́n ní ó kẹnu gan-an.
Ó sì fẹ́ gbèrò sí.
Ó sì fẹ́ gbèrú sí i.
Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀.
Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀.
Màá ṣe kútúbà kan níbẹ̀rẹ̀.
Bàbá wa ìmáàmù ó ṣe kútúbà ìbẹ̀rẹ̀.
Láàrin kan màá sinmi díẹ̀.
Láàrin kan wọ́n á sinmi díẹ̀.
Èmi ti gbọ́dọ̀ dákẹ́ báyìí.
Wọn àti gbọ́dọ̀ dákẹ́ báyìí.
Ẹ̀gbọ́n mi sì dákẹ́ ní ọ̀tọ̀.
Wọ́n ní ẹ̀gbọ́n àwọn sì dákẹ́ lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ àtọ́lọ̀ yìí.
Ẹ̀yin ò sì gbọ́dọ̀ dákẹ́
Bàbá ìmáàmù ẹ̀ ní ti dákẹ́ báyìí lágbára Ọlọ́run.
Bí tí bá ti sinmi yẹn.
Ibi tí wọ́n bá ti sinmi náà.
Gbogbo àtàjà bíi àwọn.
Gbogbo àwọn tá a jẹ́ abiyamọ.
Lákòókò ọ̀rọ̀.
Lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀.
Gbogbo nǹkan tá a tọrọ yìí.
Wọ́n ní gbogbo tá a tọrọ yìí.
Ẹ bá sọ fọlọ́.
Ẹ bá a sọ fọ́lọ́run.
Kó bá ṣe fún.
Kó bá a ṣe fún Fatihatul Khair tá a ti torí ẹ̀ jókòó.
Sọ̀búrà láwùjọ.
Ọmọ wa àfọ Aláàjì wa Abdulsọ̀búrú Aláwìyé.
Ìtẹ́ bá tún wọ̀n bí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀.
Ètò ẹ bá túmọ̀ bí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀.
Ẹ tún lóògùn.
Ẹ tún bá wa lóòdù ẹ̀ sí i.
Gbogbo tó wá ṣerú eléyìí.
Gbogbo ẹni tó bá ṣerú eléyìí.
Bóyá òun náà ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run.
Bóyá náà ní nǹkan tó fẹ́ gbà wájú Ọlọ́run.
Kó fi tiẹ̀ náà ha.
Kó fi tiẹ̀ náà ha.
Tó bá ti wá ṣe Fatiha tán.
Ẹni tó bá ti wá ṣe Fatiha tán.
Tó bá ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀
Tí ò bá ní nǹkan kan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run.
Ismail ọmọ náà.
Bàbá wa ìmọ̀ọ́mù tí wọ́n wà ní ìkàlẹ̀.
Kọ́lọ́ sàṣàánú.
Kọ́lọ́n sásàánú wọn. Wọ́n ní kó bá wọn fi hàn yẹn ha.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اللهم إنا نبرأ من أولنا وقوتنا إلى أولك وقوتك.
آمين.
أنت قرب لك بقراءة هذه السور الجليلة المباركة.
آمين.
أنت إسلام مطلوبة أن تكلنا حاجاتنا وهي أنيا. Lórí baraka ti dá lórí Fatiha ti lè má bẹ̀rẹ̀ o. Kọ́lọ́ má ṣe lábìkú, kọ́lọ́ má ṣe lábàrùn, kọ́lọ́ má sì ṣe lóun nìkan. Ọlá bàbá rẹ̀ kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́, àlékún ọlá kọ́lọ́ ń bá a ṣe fún ẹ̀mí gígùn, àlàáfíà ara, ẹ̀mí wọn ń gùn lé tí yín ni.
Ọmọ àṣẹ ńlẹ́lẹ́mì kú báwọn tiẹ̀ ti wá jẹ́ ẹnu wọn máa ń gùn léyìn ẹni kẹ́ báwọn tiẹ̀ ti wá jẹ́ má ṣe tiẹ̀ bẹ́ẹ̀ àti gbogbo àwọn táwọn bá ń ṣàmì. Ìtara ẹ̀ kún o. Ká sọ pé àmín.
Àmín.
Ká sọ pé àmín.
Àmín.
Ká sọ pé àmín.
Àmín.
Gbogbo ẹni tó bá tọrọ àdúrà wà á táwájú lọ lórí nǹkan tá a fẹ́
Wọ́n ní gbogbo ohun tó bá tọrọ àdúrà pátápátá níwájú Ọlọ́run lórí ní tá a fẹ́ ké.
Tó fi tiẹ̀ kún ni.
Tó fi tiẹ̀ kún ni.
Tó jẹ́ tọmọ ìlú ṣe.
Tó jẹ́ tọmọ èyí ló ṣe.
Ẹ ká mú nǹkan tó bá lówó.
Ẹ jẹ́ ká mú nǹkan tó lówúra ká mú wá.
Ká mú nǹkan tó bá lówó.
Ká mú nǹkan tó bá lówúra ká mú wá o. Ká wá fi síwájú àwọn àgbàlagbà. Wọ́n ní owó àníyàn. Tó èmi náà tọrọ.
Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán má fi pa mí lẹ́kún. Àdúrà mi
Ọlọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán má fi pa wá lẹ́kún.
Àṣírí mi Ọlọ́run jẹ́ ó bò, tó bá bò tán má má fi jẹ́ ó tú. Àṣírí mi Ọlọ́run jẹ́ ó bò, tó bá bò tán má má ṣe jẹ́ ó tú. Àwọn ọmọ wa Ọlọ́run jẹ́ wọ́n yè, tán bá yè tán má má ṣe jẹ́ wọ́n kú. Àwọn ọmọ wa Ọlọ́run jẹ́ wọ́n yè, tán bá yè tán má má ṣe jẹ́ wọ́n kú.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. ونصر القرآن هو شفاء ورحمة للمؤمنين.
بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. والذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا النذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن
مكبا على وجهه هذا أو يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. الله رب العالمين.
بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم.
إنا
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم.
إذا جاء
نصر الله والفتح أرأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس،
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
التحيات لله،
الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
لا إله إلا الله وحده لا شريك له. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adọ́pẹ́ fún Ọlọ́run bá.
Bàbá ìmáàmù ní pé ó dàbí ẹni pé Aláàjì wa Abdulsọ̀kúrù kẹ́ máa gbọ́. Wọ́n ti forúkọ wa sí àdúrà.
Kó tó jáde nínú ilé.
Kí wọ́n tó jáde nínú ilé.
Best of your knowledge, you have to use it.
Wọ́n ní pé the best of your knowledge, you have to use it here.
Torí ibi tá a dẹ̀ wá ń gbà yìí.
Wọ́n ní pé ibi tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí.
Àròmọ́ láti lé.
Àròmọ́ láti lé o.
Àròmọ́ láti lé. Ẹgbẹ́ ló sọ fún yẹn. Àròmọ́ láti lé.
Àròmọ́ láti lé.
Ẹ má wọ̀ ráìtì wà nílẹ̀. Ẹ wọ́n gbé mi tó parí.
Èyí tí ó kù.
Wọ́n ní ètò kù mẹ́ẹ̀.
Náà ni pé a ṣe kútúbà.
A máa ṣe útúbà.
Kútúbà tí mo wá mú dání yìí.
Útúbà tí bàbá ìmáàmù mú dání yìí.
Kútúbà àbáláyé ni.
Wọ́n ní kútúbà àbáláyé ni.
Gbogbo àwọn tá a kéwú ní 70.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n kéwú ní 70 táwọn tí ì dáyé.
Wá sókè báyìí.
Wá sókè.
Pé a máa bẹ̀rẹ̀ lóde àdúrà.
A máa bẹ̀rẹ̀ sí lòdì àdúrà.
Fáwọ́sìlẹ̀ àti
Fáwọ́sìlẹ̀ Azim ni.
Ọlọ́wọ́ tí mo ń lò gbà yẹn.
Wọ́n ní ọlọ́wọ́ tí àwọn ń lò ńgbà yẹn, ó sì wà ń lédì sí i.
Mo yẹ site wàláì. Mo yẹ site yẹ pa á.
Wọ́n ní báwọn ṣe rí pẹ́rẹ́ lọ́wọ́ àfáà wa.
Kíní rèé.
Wọ́n ní kíní ìlélẹ̀ yìí.
Ọ̀la fi mú jẹ ńgbà yẹn.
Wọ́n ní o la fi ń mú jẹ.
Sọ ní sẹ́lẹ̀ yìí.
Níṣẹ́ eléyìí.
Ayé àbùsọ̀fọ̀.
Alájọ àbísọ̀bù.
Ṣé kí n dìde dúró kékeré?
Wọ́n ní ṣé káwọn dìde dúró káwọn tó ké wúrà.
Kò ní ìdí ẹ jókòó.
Ọ̀yà kótó kó bá a là wá ń fẹ́.
Kótó kó bá làwa ń fẹ́.
Alátùmá gbà.
Kótó kó bá làwa ń fẹ́.
Àwa ò máa fẹ́ alátùmá gbà.
Kótó kó bá làwa ń fẹ́.
Àní o kótó kó bá làwa ń fẹ́ o.
Kótó kó bá làwa ń fẹ́.
Kótó kó bá làwa ń fẹ́ o.
Kótó kó bá làwa ń fẹ́.
Àwa ò máa fẹ́ alátùmá gbà. Kótó kó bá
Àwa ò máa fẹ́
alátùmá.
Ó pọ̀ lẹ́ẹ̀kan. Ká kó wa.
Kótó kó bá làwa ń fẹ́.
Mo rò pé ọ̀nà ọ̀fẹ́ lọ sanwó kútúbà.
Ẹni tí
Wọ́n ní ẹni tí a bá torí ẹ̀ pa igi yẹn.
Bàbá wa ìmáàmù wọ́n ní ẹni tá a bá torí ẹ̀ pa igi ẹ̀ Alájọ àsọ̀bù rẹ̀ máa gbọ́ o.
Wọ́n ní máa ń jẹ ìwé.
Wọ́n ní olú máa ń jẹ ìwé.
Ẹ kówó sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n ní ẹ kó owó fún ọmọ yìí lọ́wọ́.
Òun ló ń ṣe ọjọ́
Fàásì àtúntò wọ́n ní ẹ kó owó fún ẹgbẹ̀rún 10 ọdún 10 ló ń ṣe o.
Ok. Àbí kí n kó Àbí kí n kó bí 500,000.
100. Àbíìsì wọ́n ní pé 100 ní ká gbà o.
Tóun náà pọ̀ jẹ́ ní báyìí ní kò lè kówó fún lọ ni.
Ọ̀yẹ̀ yẹ ọwọ́ ṣe náà, wọ́n máa join.
500 lọmọdé ná.
Irọ́ o. Ẹjọ́ pé 10 o.
Wá wá ẹ̀kọ́ ṣókọ̀. Òfin kọ́ lọ lẹ́ẹ̀kan ni.
Fatiha. Alájẹ bá wọ́n ṣe wọ́n kò tẹ̀lé lọ́rùn.
Kókó lọ lẹ́ẹ̀kan náà.
Ọ̀ya.
Kókó gbogbo ẹ̀ lọ.
Àwọn náà gara. Ó ní ọ̀bẹ. Ó gbogbo ẹ̀ wá.
Mo mọ Fatia, mo support ẹ lórí àwọn àdúrà ẹ̀.
Ẹ̀yin ìyá ẹ̀ ṣe ní
Ẹni bá mọ̀ rí.
Wọ́n máa dá wákà kan sọ wípé ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́.
Ẹni bá mọ̀ rí kó dìde.
Ọ̀rọ̀ mi máa dayọ̀. Ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́. Ọ̀rọ̀ mi máa dayọ̀. Ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́. Ọ̀rọ̀ mi máa dayọ̀. Ẹ wá bá mi dúpẹ́ o. Ẹ wá bá mi dúpẹ́. Ẹ̀fọ́ tẹ̀ ló ń kọ́ bẹ́yẹn o.
Ọ̀rọ̀ mi máa dayọ̀.
Ó lo ọdún àkọ́kọ́.
Ó lọ́dún àkọ́kọ́.
Ó lo ọdún ẹ̀kejì.
Ó lo
Ó lo ìkẹta.
Ó lo ìkẹta.
Ó tún lò kẹrin.
Ó tún lò kẹrin.
Ó tún lò karùn-ún.
Ó tún lò ìkarùn-ún.
Àwọn tó jùlọ àtìlẹ́yìn tó jùlọ lórí ìjókòó.
Wọ́n ní àtìlẹ́yìn tó jùlọ lórí ìjókòó Tó jùlọ.
Tó jùlọ.
Àbúrò ẹ̀kọ́ ló bọ̀.
Àbúrò ẹ̀kan nìyí.
Ó tún lò kẹfà.
Ó tún lò kẹfà.
Kò dúró bẹ́ẹ̀.
Kò dúró bẹ́ẹ̀. Ó tún lò keje.
Ẹ wá bá ẹ dúpẹ́ o.
Ẹ wá bá ẹ dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Àwa bá ẹ dúpẹ́.
Ó tún lò ìkẹjọ.
Ó tún lò ìkẹjọ.
Ẹgbẹ́ náà wà tó jù. Káyọ́ ní nǹkan tó jẹ́ lọ́dọ̀ àwọn
Wọ́n ní òòkà yẹn ó ní tí ó jẹ́ lọ́dọ̀ àwọn oníìsà.
Ó tún lò ìkẹsàn-án.
Ó tún lo ìkẹsàn-án.
Ẹ̀rí gbọ́dọ̀ pé òǹkà.
Wọ́n ní òǹkà tí wọ́n ní òǹkà mẹ́wàá ní Òǹkà parí sí bàbá Imam.
Mẹ́wàá ní òǹkà parí sí. Lẹ́yìn mẹ́wàá yẹn.
Wọ́n ní lẹ́yìn mẹ́wàá yẹn.
Mẹ́sàn-án. Mẹ́sàn-án.
Wọ́n ní àfikún.
Wọ́n máa rìpíìtì.
Wọ́n máa rìpíìtì tó kù ní.
Mẹ́wàá ló parí sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dọ́ ni mọ̀kànlá ló wá wà.
Wọ́n ní lójú wá ń wà.
So ní di eléyìí.
Wọ́n ní di eléyìí.
Ah, Fatia Ọlọ́run kó Ọdún kẹwàá Ọlọ́run ṣe ní àṣẹ
Fatia tó lè káyè. Ọdún kẹwàá
À ń bẹ dúpẹ́ lónìí.
À ń bẹ dúpẹ́ lónìí.
Àní wá sunkún lórí rẹ̀.
Àní sunkún lórí ẹ̀ o.
Bismillahir Rahmanir Rahim. Bismillah.
Wọ́n ti lá tọ́mtọ́mù, wọ́n ti lá tọ́mtọ́mù. Wọ́n ti lá.
Ẹ bá fún ìmáàmù lómi.
Wọ́n ti Ẹ bá mú bọ́tú wọ́tà wá.
Bọ́tú wọ́tà.
Ìyá tẹ̀sílì.
Kódà
Nígbà tó ti gbowó, nígbà tó ti gbowó náà jókòó, nísì tówó ti wà wọ́n ti dìde.
Sọmi Babaláwìyé ẹ afábísọ̀bùrù kò tí ì jà lẹ́nu ọmọ ẹ sì máa kọ́ náà ni ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀jẹ̀ rẹ̀.
Kí bàbá tó ṣe bọ́n ti máa ń ṣe. Ládùúrù náà ti ṣe lẹ́ẹ̀kan yìí. Tówó tọ́mtọ́m ní àbówó conflict.
Ó tó wà fún mi ní àgbà.
Rí nídìí ẹ̀yin náà fún. Ẹ̀yin náà fún kò ṣe mi.
Láì mọ̀ onínúure lèmi, mo nice gan, ẹ wá wá Mr Nice, èmi mo jẹ́ bẹ́ẹ̀. So àbábà ní ìgbẹ́ mọ́tò
Wá wá.
Ẹ ẹ ẹ̀bẹ̀ lọ́rùn ẹ̀ fún mi kẹ̀.
Kí n gbà, mo yọ̀ǹda sẹ́yìn náà fún kì í ṣe mi.
Bàbá Ọlọ́run jẹ́ kí mi gùn.
Ẹbí àti ní kí n kólẹ̀ mo ti kólẹ̀.
Ewu mẹ́.
Èyí tẹ́ ní kólẹ̀ lẹ́ẹ̀kan kọ owó conflict.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Owó conflict àbí kí ni kí n tún kó mi lẹ̀.
Òye dáa. Oníkíkó yẹn wà òkè.
Ó dà ìmí ìtúrè o.
Ká máa fún.
Mo ti kó ti kì í mí sí.
Ṣáré sì fẹ́ bá wọn fi kún kí n tó ké wújú báyìí. Ṣáré sì fẹ́ bá wọn fi kún kí n tó ké.
Àǹtí mi ti gbé lẹ̀ lórí tó. Kí wọn pàṣípò owó níná lẹ́wà.
بسم الله الرحمن الرحيم. اللهم إنا نعوذ بك من عذاب القبر. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم إنا نعوذ بك من الكفر والفقر. اللهم إنا نعوذ بك برضاك وبمعافتك من سخطك ونعوذ بك.
منك العصا ثناء عليك أنت كما أثنيت على نفسك، ولك الحمد حتى ترضى، وسهل لنا أعمالنا. اللهم إنا نسألك من خير ما تعلم ونستغفرك من كل ما تعلم، إنك أنت علام الغيوب. بحق قولك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. لا إله إلا الله الملك الحق المبين، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله الصادق والأمين. اللهم اجعل في قلبنا نورا وفي سمعنا نورا. رب اشرح لنا صدورنا ويسر لنا أمرنا. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت. اللهم اهدنا فيما هديت، وعافنا فيما عافيت، وتولنا كما توليت، وبارك لنا فيما أعطيت، إنك تقضي ولا يقضى عليك، يا ذا الجلال والإكرام. فاتحة.
الحمد لله
رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba.
Gbogbo ètí àtọrọ.
Gbogbo eléyìí tí a tọrọ Lórí Fatiha tọrọ fáì.
lórí Fatiha.
Ọlọ́run bá mú lọ sílé àṣẹ. Ìta tọrọ fún bàbá ẹ̀ bá mú lọ sílé àṣẹ. Gbogbo ètí ẹnìkọ̀ọ̀kan wá tọrọ lábẹ́nú Tí ò sẹ́ni tó gbọ́.
tí ò sẹ́ni tó gbọ́. Ẹ pé àárín àwa
Tó já sí pé àárín àwa àtọlọ́wọ́ wa nìyẹn wà. Alukurani sọ fún wa. Àlímù ìsáàdì sùdù. Wọ́n ní ìwé Mátì. Òun náà sọ sí ẹ̀. Tó o bá fẹ́ bá Ọlọ́run ọba rẹ sọ̀rọ̀, wọnú ìyẹ̀wù rẹ lọ. Ilẹ̀kùn lẹ́yìn. Pé bàbá rẹ ti bẹ ní kọ̀rọ̀. Òun á dẹ̀ ẹ́ lóòní gbangba. Wọ́n ní ẹ má dàbí àwọn alágàbàgebè tó máa dúró lórí gbùngbùn tó máa pariwo Ọlọ́run Ọlọ́run Ọlọ́run. Nídìí eléyìí, wọ́n ní bẹ́ẹ̀ ló sọ léyìí. Alukurani sọ pé ẹsẹ̀ jẹ́jẹ́ gbogbo ètò ẹ̀sọ́ ń jẹ́jẹ́ yẹn. Ọlọ́run ọba dákun mọ́jú ẹ̀ bá wọn nígbà àdúrà rẹ̀ kó hàn níta. Ọlọ́run fẹ́ ṣe bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní Yorùbá, wọ́n ní àkímọ̀ ọmọ bí alára. Tá a bá fẹ́ rí ẹni tó bá fẹ́ tọrọ àdúrà.
Àfa aláàánú kìtàn.
Wọ́n ní bàbá wa aláàánú kì í tán.
Wá dúró ta ń bí.
Ẹ wá dúró níta ń bì. Gbogbo ẹni tó bá fẹ́ tọrọ àdúrà, ẹ máa bá wọn jẹun tán. Tọ́.
Ok, ṣé àfàsọ̀ ọ̀ya ìtọ́nà àdúrà lóde lọ́kàn.
Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Akí ọ̀rọ̀ ìmọ̀mọ́ àgbà ní Federal Housing Estate Olómore, Ọlọ́run jẹ́ àárín pèsè. Ọlọ́run Adéwálé tí ń jẹ́ Ànábì wa Muhammad. Àti tí àbí kí bàbá wa Abdul Rasheed, Ọlọ́run jẹ́ àárín pèsè. Wọ́n ká gbogbo cabinet ní Federal Housing Estate Olómore, Ọlọ́run jẹ́ àárín àwọn pẹ́. Ìyá kí láwùlà wàlá quwwata. Bàbá wa Aláwù Sọ́mọ̀ mọ̀ kí sà. Ọlọ́run jẹ́ àárín pèsè.
Àmín.
Àárín àti gbogbo àwọn ẹ̀ńtọ́rì tí ẹ̀jọ̀ wa bí akílà wàlá quwwata.
Illa billah.
Bàbá wa Aláwìyé, Ọlọ́run jẹ́ àárín pẹ́sà.
Àmín.
Àdéwáyé ti yé ànábì wa.
Sallallahu
Ẹ ti dàgbà, Ọlọ́run jẹ́ dògbòdògbò àná.
Àmín.
Ọlọ́run ẹni Ọlọ́run àlàáfíà kọ́lọ́ wa jó pọ̀ jẹ́ méjì kan. Ìyá kí láwùlà wàlá quwwata. Wẹ́wẹ́
Kàṣà máa dúpẹ́ ló tọ́.
Kàṣà máa dúpẹ́ ló tọ́. Kàṣà máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ yìí ò
Gbẹ́jọ́ wẹ́wẹ́ kàṣà máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ yìí ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Máa dúpẹ́ ló
Bàbá wa àgbẹ̀ Aláwìyé, ọ̀rọ̀ yìí ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Ọpẹ́ náà ni. Ọlọ́run dákun jọ̀ọ́ látòrí àkọ́bí yín dé orí ibi tí wọ́n dé, má jẹ́ sunkún lórí wọn, má jẹ́ jẹ̀kúrò lórí wọn. Ẹ jẹ́ ó jẹun tó a tó sọ fún yẹ ẹfun lóògùn mu sínú tí bá mi kò ní jẹ́ ti yín. Àlùbáríkà ọlá Adéwálé tí ń jẹ́ Ànábì wa Muhammad, ọlá àwọn ènìyàn Ọlọ́run kọ́lọ́run wọn lábẹ́ ṣe rí fún Aláàjì wa Abdul Sabur. Ọlọ́run dákun jọ̀ọ́, má jẹ́ ó pẹ́, má jẹ́ ó jìnnà. Ìyàwó àlùbáríkà èyí tí ń bímọ àlùbáríkà fún yẹn, Ọlọ́run bá nìyẹn tí wọn, Ọlọ́run ó máa jẹ́ èyí tí ó bá wọn dọjú alẹ́. Ẹ ṣe àmì fún wọn dáadáa fún
Tí wàá tiẹ̀ yóò bá tiwọn mu, títí wọn tí yóò bá tiẹ̀ náà mu, tí yóò wá jẹ́ ìyàwó àlùbáríkà dọjú alẹ́ lọ́dẹ̀dẹ̀ wọn dọjú alẹ́, ìyàwó téèyàn ń fẹ́ tí kì í jáde lọ́dẹ̀dẹ̀ èèyàn dọjú alẹ́ lọ́ba nìyẹn ń dá rẹ̀ fún. Àlùbáríkà la ilaha illallah Ọlọ́run ènìyàn Ọlọ́run kọ́lá wala quwwata illa billahi al-aliyyil azim. Tájú mẹ́tọ̀ àdúrà ó yá ká ṣe ní kùmọ́ ẹ bá bọ̀ kí ẹ wá tọ́ àdúrà. Ẹ̀yin náà ẹ fẹ́ tọ́ àdúrà ẹ máa bọ̀ ó yẹ tọ́ àdúrà tẹ́lẹ̀ sọ. Ẹ kàn fàníyàn lé lórí kẹ́ ló máa lọ torí àsìkò. Àníyàn ti wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wá Wọ́n ti kówó yẹn tí wọ́n máa
Ẹ̀jẹ̀ ní àmì náà.
Ẹ tó kù fún mi níyà kó má sọ̀rọ̀.
Aláàbùmárì. Torí àsìkò ní ìgbà tí wọ́n ti mú àníyàn tí ń bẹ ní orí ẹ̀. Ó yá ẹ sọ̀rọ̀. No, èmi ò tiẹ̀ kó wà lọ́wọ́.
Iye gbólógbó àgbẹ̀ máa sọ̀rọ̀ ń yàrá.
Mo sọ pé ṣe rí owó yìí. Torí ọmọ yìí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òkè àwọn olówó lọ́mú òkè.
Ọdẹ lórí ẹ̀gbọ́n akẹ́kọ̀ọ́ padà sẹ́yìn o.
Mi ìpadà sẹ́yìn pé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ mọ̀ pé síbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ̀yin lè gbọ́ ẹ lọ́mú wa, bàbá yóò bá yín lọ.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni wípé Aláàjì rẹ̀ ti sọ pọ́ìntì kan.
Ẹ jẹ́ ṣe àṣẹ òjò tí fẹ́ rọ̀.
Wọ́n ní kò sí obìnrin kan tó láì tàbí ẹ̀kọ́. Òun náà kò tó ti yé wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tó bá máa láì.
Bẹ́ẹ̀ni tó ẹ kémi ẹ̀ máa rùn mọ́.
Gẹ́gẹ́ bá ṣe àdúrà yẹn fún wọn.
Ọlọ́run kó yọ̀ǹda àwọn fún wa. Bẹ́ẹ̀ rí eléyìí, mo ti sanwó orí ẹ̀. Bẹ́ẹ̀ rí eléyìí, Aláàjì. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ṣé bàbá tòun òkú àwọn ò tí ì ṣetán. Aláàjì ò tí ì ṣetán.
Ẹni tó bá wọn ní àpéjọ.
Bẹ́ẹ̀ni, wọ́n á ṣe léyìí débì kan. Wọ́n á ṣe léyìí débì kan. Lójú wọn, wọ́n máa dá nǹkan lè ṣe. Aláàjì ti sìn wọn, wọ́n gbọ́dọ̀ lójú ẹ̀mí wọn báyìí, wọ́n sì máa tọ́jú àná. Ó lọ bá fún wọn ní ẹ̀mí gígùn. Ṣé wá lélẹ̀ ìyá wa ló sùn? Ìyá wa ló sùn. Gbogbo ohun tó fi ilẹ̀ kó má bàjẹ́, kó máa lé sí ní ìlọ́po méje lọ́nà 70 méje lójú ẹ̀mí bàbá wa náà tó fi ilẹ̀. Olúwa kó jẹ́ gbogbo nǹkan wa kó máa dáa sí.
La hawla wala quwwata illa billah. Ó yá, olókùn sí máa bọ̀, alájà wa ń bọ̀.
Má jẹ́ tìyàwó tìlẹ̀ sórí ni má jẹ́.
Náà, bísílẹ̀, ẹ̀mí lè.
Ẹ jẹ́ kó jó.
Sallallahu alayhi wa sallam.
Látòrí àwọn òbí tó bí mi, màmá tó wà mẹ́rin, bàbá, ìyá ọkọ mi ó wà ní Kwari, kárí gbogbo òkú mùsùlùmí pátá.
Bismillahi kul huwallahu. Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Ṣé ẹ wá rí owó yìí? Gbogbo ọmọ aláìní pátá
Àtọ́jú ọmọ àtọ́jú ọmọ.
àti àwọn ọmọ tẹnubí, àwọn ọmọ tá a kó mọ́ra, kálùbáríkà yẹn kó má dúró sórí àwọn ọmọ wa nìkan.
Àmín.
Gbogbo yín náà tẹ́ ẹ bá ń bá wa jókòó, kí kárí àwọn ọmọ tí yín náà.
Àmín.
Islam kó má kúrò lórí wa.
Àmín.
La ilaha illallah kó má tán lórí ahọ́n wa títí dijọ́ àìkèámọ̀.
Àmín. Ya Rabbi.
Àkùrán kó má tán ní ayé wa.
Àmín. Ya Rabbi.
Gbogbo àwọn ọmọ wa, ọmọ àbíyè, kó má ṣìyàwó fẹ́, kó má jẹ́ ìyàwó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí pé mo fẹ́ kó má jẹ́ bẹ́ẹ̀ àbí ọkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó lọ má ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa.
Àmín.
Kárí gbogbo Àwọn ọmọ kéékèèké, everybody tó wà ń bíbà táwọn náà ń ṣe áání bí a fẹ́ kó dáa fún àwọn ọmọ wa, kó dáa fún wọn.
Àmín.
La hawla
Wala quwwata illa billah.
Fatiha iná iná.
Àwọn náà mọ̀ bàbá bá lè gbà dání rẹ̀.
Aláàjì sọ pé máa wo òkè ẹ bá wọn tó tọrọ àdúrà tó ń kù.
Àmín.
Wala quwwata
illa
Bàbá ṣe yàn wá.
Káwọn ẹlẹ́yẹ wọn mọ̀ ṣáájú wọn. Gbogbo tọkọjọ́ tí ojú bá kó wọn, wọ́n mọ̀ wọ́n
Àmín.
Eléyìí ẹ bá ń tọrọ fọmọ yìí. Ọlọ́mọ àwọn ọmọ wa já sí. Ọlọ́wọ́ rẹ lẹ́yìn. Ọlọ́run ní sólò nìkan. Eléyìí bá fi tọrọ fún bàbá ẹ̀. Ọmọ àlọ́ ọmọ ọ̀gbọ̀n.
Àmín.
Ọmọ ṣubú ara.
Àmín.
Ọmọ ṣubú ẹ̀.
Àmín.
Ẹ̀yin náà tẹ̀ sí ṣàdúrà.
Àmín.
Bí a bá ń tọrọ fún àwọn òbí tó bí ìyá mi, bàbá mi, ọlọ́ba.
Àmín.
Ọba mi lè tọrọ fún gbogbo àwọn ọmọ mi pátápátá táwà nínú iṣẹ́ ológun, ọlọ́mọdé owó sí i.
Àmín.
Owó sí i.
Àmín.
Ẹlẹ́ẹ̀kún tó sí mi gangan pápá tí mo jẹ́ ọmọ wọn, ọlọ́jẹ́ ìjẹ́ ìjọ.
Àmín. Àmín.
La hawla wala quwwata
Illa billah.
Wọ́n lè wa ọkọ yín kọ́ ẹ̀gbọ́n ọkọ yín.
Ọkọ yín tí ń ṣe dájú wa.
So bàbá tó jẹ́ jọmọ wa gbọ́dọ̀ wà tọrọ fún.
Ọmọ bá torí ẹ̀gbọ́n pé gbogbo wa sí bíbá yìí. Lẹ́yìn àdúrà tó ṣe fún lé ní ká má mọ̀ bàjẹ́ jẹ́ lórí.
Àmín.
Ká má kábàámọ̀ pé kí láwọn ṣe nǹkan ìfọ́nmọ́.
Àmín.
Dáàdi ẹ̀ náà dẹ̀ tán náwó tán nára kó ṣe fún wọn jẹun.
Àmín.
Kó dirún kó dìgbà. Ìmọ̀ ọ̀tá kó má ṣe lórí ẹ̀.
Àmín.
Ohun náà kó ṣe fún bàbá ẹ̀ jẹ.
Àmín.
Mo fowó yìí náà mo fi tọrọ fún ilé tàlàjì kan. Ẹ̀mí wọn ni kó gbé bẹ̀.
Àmín.
Ayọ̀ àtàlàfíà.
Àmín.
Kọ́ má gbókun wọn lọ síbẹ̀.
Àmín.
Àtàwọn àtọmọ kọ́ má gbókun ọmọ lọ síbẹ̀.
Àmín.
Ẹ̀mí wọn tó kọ báyìí ni kó lò pẹ́pẹ́pẹ́.
Àmín.
Wọ́n ṣe ń ṣàánú fún tọmọdé tàgbà káwọn ọmọ tiwọn náà kọ́ ráàánú gbà.
Àmín.
Èmi náà mo níyà àti bàbá lọ́run. Kọ́lọ́n bá mi kẹ́ wọn, kó bá mi dá wọn sí, kó bá mi jẹ. Ọmọ tèmi náà mo tọrọ fóònù náà. Kọ́ má mú òkú ẹ, kọ́ má jẹ́ òkú ẹ̀wà ní wàá bá mi.
Àmín.
Ẹrù tàbí àwọn òkè tú, kọ́ má fi ránṣẹ́ sí mi.
Àmín.
Fóònù náà nú ọlá ńlá náà àwọn èèyàn ńlá kọ́ máa pèsè dín. Gbogbo àwọn ọmọ tó tara mi jáde pátá, kọ́ máa pè wọ́n sóhun rere ogún ńlá ńlá kó má ṣiṣẹ́ gbà o. Gbogbo àwọn ọmọ mi kọ́ má rògbòn kò bá dàbá.
Ẹ̀yà ṣe àmín. Látúfẹ́ tọ́ àdúrà. Ó kù ìṣẹ́jú 2.
Sọ̀rọ̀ sókè.
I am 10 years old.
Happy birthday to you. Oya, we wish you many happy returns of the day. Long life and prosperity. Hip hip hip. Hip hip hip. Hip hip hip. Ó yẹ di kéèkì mú o. Ẹ má rush, ẹ má rush, ẹ má rush. Gbọ́wọ́ ẹ, gbọ́wọ́ kó mẹ́.
Òun nìkan ni kẹjẹ kò dì mú.
Ẹ filẹ̀.
Gbogbo wọn máa fẹ́ fọwọ́ kàn ó yá ó yá.
Ok. Tá bá ti pé, tá bá ti spẹ́lì allow kò kọ́ tẹ̀. Ẹ̀hẹ́n, tá bá ti pé allow kẹ́ kọ́ tẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká jọ kà. A L L A H. Ó yá, clap for her.
Everybody wan pay here, small small, small small, wan pay here. Happy birthday. Oh yeah, oh now. Happy birthday, happy birthday.
Súnmọ́wájú.
It's okay, it's okay, it's okay. It's okay. One cake can go.
Ẹ ẹ gbà, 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 gbogbo yín ẹ gbà. Ah, ẹ ní fún àna wa kékeré ni. Ẹ fún Mr. Nicholas o. Ẹ fún Mr. Nicholas. Tó ti fún. Ok, ọ̀nà ti fún. Where's Mr. Nicholas own? Where's your baby's own? Ok, ṣóhun ni. Ok. Ah, ẹnìkan ti gba méjì o. Kìíní yẹn kò yẹ kó, kò yẹ kó, kò yẹ kó.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.